Mummy, ọjà yín ni. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ̀yin tẹ́ bá ń wò mí, ṣẹ́rí set tẹ́ ń wò yìí, mummy kan ni mo ta ọjà yìí fún. Ó ṣẹ̀ṣẹ̀ pé one week wọ́n ti order mi, mi ò rí irú ẹ̀ rí. Tí mo bá sọ fún yín pé face cream tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, ajẹ́bí idán ni pẹ̀lú set yìí, òun ni body wash lélẹ̀, body wash òun lélẹ̀, lotion wọn nìyí, serum tó máa fi mix ẹ̀ lélẹ̀. Ṣẹ́rí whitening soap wà, wọ́n rà lọ́wọ́ mi náà fún èèyàn ni, but bí wọ́n ṣe rí bó ṣe ṣiṣẹ́, ó ṣẹ̀ṣẹ̀ pé one week wọ́n ti ránṣẹ́ sí mi pé ẹ ló Lady K. Mo ní máa ah, wọ́n ní tó bá rí face mi, wọ́n ní ṣe làwọn dàbí ọmọ kókó. Ah, mo ní mummy, ẹ ní sùúrù, níjọ́wọ́ síjọ́wọ́. Ah, wọ́n ló yà wọ́n lẹ́nu o. Wọ́n ní ṣòtún wá rí whitening soap tó rà fún rẹ̀ táwọn rà fún àbúrò àwọn yẹn, wọ́n ní whitening soap yẹn náà ajẹ́bídán ni. Wọ́n ní jọ Lady K, mo need another set because mi ò fẹ́ kó tán lọ́wọ́ mi kí n tó get mi. Ẹ lè mọ bínú èmi gan ṣe dùn sí. Ṣẹ́rí àwọn set tẹ̀ ń wájú mi, 24 hours lélẹ̀, review lórí ẹ̀, ó ṣòkì dákú. Àti face cream yìí, gbogbo face burn tẹ́ni, gbogbo blemish tó wà lójú yín, gbogbo pimples ojú yín, gbogbo dark spot ojú yín, gbogbo ẹ̀ ló máa clear. Ojú yín máa funfun, ó máa wá dàbí ojú ọmọ òkókó. Mo ta fún màmá yẹn, kò tí pé one week wọ́n ti gbá mi láago. Wọ́n ní Lady K, tún bá mi send another set, kó wá bá mi tún mix face cream yẹn. Ṣẹ́yìn face cream tẹ́ ń wò yìí, five in one ni. Face soap ẹ̀ wà ń bẹ̀, àwọn serum ẹ̀ wà ń bẹ̀. Máa ṣí ń sìn, gbogbo wa máa jọ rí. Wọ́n ní sọ kó tó tán, ọkàn wa ti balẹ̀ wípé ìmíì wà táwọn máa lò, kò ní sí wípé ó máa tún tán. Àwa wá fẹ́ rà, máa wá ní kò sí, àwa wá lọ ra fake níta tó máa bà skin àwọn jẹ́. Wọ́n ní so that is why táwọn ṣe fẹ́ máa ní extra extra nílẹ̀ pẹ̀lú whitening soap àbúrò àwọn náà. Wọ́n ní kí bá wọn fìyẹn náà sí. Ẹ̀yin customer mi, ẹ̀yin tí Lady K Ìfẹ́ Olúwa, ẹ̀yin tí Lady K African Store, ẹ wò, ẹ má gọra yín. Tẹ bá gbọ́ pé ó mú yes náà, ẹ wá wò nǹkan tó ń gbénú ẹ̀. Ẹ jẹ́ ká jọ ṣe báyìí, ká jọ bá wọn mix ẹ̀ kó tó di pa máa send it out. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, five in one ni òun ni àwọn nǹkan tó wà nú ẹ̀ ní. This is the face cream. Alẹ́ lẹ máa lò ó, wọn kì í lò láàárọ̀. Ṣé wọ́n lẹ́yìn tí bá ti fẹ́ kójú yín funfun, ẹ má wulẹ̀ mix gbogbo àwọn serum ẹ̀, ẹ má mix ẹ̀ mọ́. Face soap ẹ̀ náà wà ń bẹ̀. Face soap ẹ̀ lélẹ̀, face soap yẹn ni. Mummy yẹn ní Lady K, bá mi make sure pé tó bá mix ẹ̀ tán, gbogbo ẹ̀ pé síbẹ̀ padà. Mo ní trust me, ìyá mi, no be today na, ó ti pẹ́ gan ẹ́. Òun ni àwa òun fún wọn lófo ń bí bẹ́ẹ̀ dẹ̀ làwọn ò kí ń ta fake ní bíbáyìí. So ọṣẹ lélẹ̀ tẹ́ máa fi fọ ojú yín lálẹ́ àti ní àárọ̀. So alẹ́ nìkan lẹ́ máa máa lò. So ohun tó ń gbé inú ẹ̀ òun nìyí. Now ẹ jẹ́ kí n mix ẹ̀ kẹwàá rí báyìí. Ṣẹ́ ti rí pé ó wà seal? Tẹ́ bá fẹ́ rà, tí wọn ò bá ti fún yín ní èyí tó bá wà seal báyìí, ẹ jọ̀ọ́, ẹ má yà díẹ̀, ẹ má jẹ́ kó gbé fake lé yín lọ́wọ́. Ṣẹ́ rí bó ṣe wà yìí? Iṣẹ́ ó kọjá bẹ́ẹ̀, iṣẹ́ ó kọjá. Kí ni mo pè fún yín? Ó kọjá bẹ́ẹ̀. Ṣẹ́ ti rí? Ṣálí ló wà náà. Alalẹ́ nìkan òun lẹ máa máa lò alalẹ́. Ṣẹ́ ti rí báyìí? Now a máa mix àwọn serum ẹ̀. Serum ẹ̀ ni. This is one of the serum. This is the second one. This is glutathione. Glutathione ẹ̀ lélẹ̀. This is, ṣẹ́ ti rí báyìí? Nǹkan tó wà náà lélẹ̀, folic acid ẹ̀ lélẹ̀, òun nìyí. Capsule lélẹ̀, capsule lélẹ̀. So ṣẹ́rí àtẹlẹ́yìí o, àtìyẹn àtìyẹn, inú ẹ̀ ló ń lọ. Ẹ wá mix ẹ̀ papọ̀. Tẹ bá ti wá mix ẹ̀, ẹ máa kún lálálẹ́ nìkan. Tẹ bá máa fi lò fún one week, ẹ rí bójú yín ṣe máa rí. Ẹlòmíì gan kò lè tó one week tó máa ti rí iṣẹ́. Ẹ̀yin gan máa tètè place another order. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, mo wà ní 76 Wentworth Street, Hamilton downtown. Kò sí nǹkan tẹ́ ń wá ní Lady K Africa Store tẹ́ ní rí. Tó bá jẹ́ títí oúnjẹ jíjẹ ilẹ̀ wa, ó wà ń bí báyìí. Tó bá jẹ́ títí aṣọ wíwọ̀ ni, ó wà ń bí báyìí. Anything tẹ́ bá ti fẹ́, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ jewelries náà ni, tó bá jẹ́ àwọn wig, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Tó bá jẹ́ àwọn nǹkan church, àwọn spiritual item products, ẹ má torí pé wàá lo òyìnbó kẹlẹ́ ní dira o. Káyámátá wà ń bí báyìí o. Ẹ àdódùgbò gbẹ̀yìn, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Ètò ẹ bá ti fẹ́, bẹ́ẹ̀ bá fẹ́ waist bead, ó wà ń bí báyìí. Gbogbo nǹkan tẹ́ bá ti need, ẹ máa bọ̀ wá. Ẹ̀yin tẹ́ bá wá lè wá, Ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen mi. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ order ní website wa, à ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́, but you can still go there. Website wa, www.ladykafricanstore. That is our website, www.ladykafricanstore. Òun ni website wa. Ẹ̀yin tẹ́ bá wà nílùú Amẹ́ríkà, anything tẹ́ bá order ní Lady K African Store, ẹ ní sanwó shipping. Ẹ̀yin tẹ́ bá lè wá, ẹ pè mí, ẹ place order yín, má bá yín send ẹ̀. Àwọn face cream wà lóríṣiríṣi, àwọn two in one náà wà, àwọn morning and night wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé gan, ẹ máa bá mi ká lọ. Ire o. So òun nìyẹn o, òun nìyí o. Ẹ má bínú, call ló wọlé bí mo ṣe ń ṣe lọ. So òun ní báyìí, eléyìí náà nínú ẹ̀ ṣọ́. Lẹ́yìn yẹn, we mix it together. Òun ní ẹ máa mix ẹ̀ díẹ̀ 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 díẹ̀. Ṣe mọ̀ pọ́jà customer ní, so I need to be very careful. Gbogbo ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ pé pérépéré sínú ẹ̀. Òun nìyí, bẹ́ẹ̀ ṣe máa mix ẹ̀ nìyí. Tó bá dọ́dọ̀ yín sìn, ẹ tún fọwọ́ ṣe kí ni, ẹ fọwọ́ mix ẹ̀ dáadáa. Òun nìyí, so that gbogbo àwọn serum yẹn, gbogbo á lè ṣe kí ni, á lè mix papọ̀ dáadáa sínú ẹ̀. Ó sì kù kọ́ta ṣe má dà sí o. Ẹ má gbàgbé pé five in one ni o. Bó ṣe wà yìí, tẹ bá rójú mummy yẹn, kò tí pé one week, mummy yẹn gbá mi láago. Ṣẹ́tìrí? Òun ni, ṣẹ́tìrí báyìí? Ṣẹ́tìrí? Kí fídíò yìí má bàa gùn jù, máa cut ẹ̀ nísìn. Òun nìyẹn, that's the capsule. Àtúnṣe kí ni, àtúrò mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé wá rí bó ṣe wà yìí? Ẹ̀yin tí ẹ bá tí lórí, gbogbo ẹ̀yin tí ẹ bá mọ̀ wípé ojú yín ti ní wrinkles, ojú yín ti ń jọ, ojú yín ti ní oríṣiríṣi nǹkan tí ò dá, ojú yóò tún wá smooth, kò glow. Gbogbo ẹ̀yin tójú yóò bá glow, tójú yín kàn rí bákan bákan, ẹ̀yin ṣáà ti ṣe kí ni, ẹ pè mí. Bó ṣe wà, kò sí country tí mi lè send ẹ̀ sí, àfi country tí wọ́n bá send ọjà sí nìkan lókun. Tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ìlú, ẹ̀yin gan á mọ̀ pé yes, correct lẹ lò. Òun nìyí. Èèyàn tó rà á tí ò tí pọ̀sẹ̀ kan ni wọ́n tún tó ti request fún mi. Kí yẹn tó tán, àwọn gbọ́dọ̀ ní ìmí ńlẹ̀, kí yẹn náà ti wà ńlẹ̀ ní sẹpẹ́ sẹpẹ́. Ṣẹ́ ti rí báyìí sí? Ṣẹ́ ti rí? Iṣẹ́ ti délẹ̀, ó ti dòun nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ kàn sí mi kẹ́yìn náà wá ra titi yín ó.